Àṣẹ ọmọ ọmọ ni ló fi jẹ́ pa kékeré nínú nǹkan ẹni yóò ṣègbéyàwó, gbogbo nǹkan lè yí padà. Báyìí ni mo ṣe nǹkan mi ò lè yí padà o.
Ìyá kọ́ ló láṣọ ọmọ, bàbá ọmọ ni. Ló fi jẹ́ pàkì kéré nínú nǹkan ẹni. Ló ṣe gbéyàwó, gbogbo nǹkan lè yí padà. Báyìí ni mo ṣe nǹkan mi ò lè yí padà.
Alákọ̀ọ́kọ́ ayé gbẹ̀gẹ́ tó ń pariwo. Ámìnà. Lákọ̀ọ́kọ́ ayé gbẹ̀gẹ́ tó ń pariwo. Ṣàlẹ̀ ní ká máa pẹ́ ká padà lọ́nà ni. Ṣótó torí táwọn fi pé tọ́lọ́run bá wo. Ìyàwó afá àṣọgbàgbé ohun tọ́lọ́run sọ ni. Alá ìnàlẹ̀ àlè àlá. Lákàn fún ní alẹ́ wàlà òun yá sànù. Àwọn tí wọ́n jẹ́ tèmi aláùsá tì í. Ìbẹ̀rù ò sí fún wọn kọ́ má ṣe payà o. Ìbẹ̀rù ò sí fún wọn kọ́ má ṣe payà o. Wàyí náà Júdà náà làwọn múlẹ̀ gálíbù. Yóò ṣe gbéyàwó gbẹ́dọ́gbẹ́dọ́ rárá. Òkè ọ̀gẹ̀dẹ̀ ìpinnu mi ò lè yí padà o.
Ìyá kọ́ ló láṣọ ọmọ, bàbá ọmọ ni.
Wàláhì bàbá ọmọ ni.
Ló fi jẹ́ pàkì kéré nínú
Ẹ káàsán, ẹ kú àtàárọ̀, àdúrà yẹn ó gbà, tèmi náà ó gbà. Tó o bá wà nídúró, jókòó. Tó o bá wà níjókòó, listen. Tó o bá wà nínú mọ́tò, jẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ jẹ́ ó gbọ́. Ọkọ pè ìyàwó, ìyàwó pe ọkọ, ọ̀rẹ́ ẹ pera yín, ẹ jọ gbọ́ ètò yìí. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ewu tí ń bẹ níbi Valentine. Valentine, àyájọ́ olólùfẹ́. Ṣé ẹ mọ̀ pọ́la ni? Ení. Èèwọ̀ ara tí ń bẹ fún kálukú tó sì ń fa àkóbá ayérayé sínú ìṣẹ̀dá ènìyàn. Àwọn ohun tá a fẹ́ sọ̀rọ̀ bá lórí ẹ̀ nìyẹn. Ẹ máa bá mi ká lọ.
Yóò ṣe gbéyàwó, gbogbo nǹkan lè yí padà. Báyìí ni wọ́n ṣe nǹkan mi ò lè yí padà.
Ládé kò dá ládàpé kankan kò dá náà ni. Kò dá ládàpé kankan kò dá náà ni. Sọmọ táwọn ṣẹ̀ torí ẹ̀ka tó súnmọ́. Ìdájọ́ nínú ẹ̀sìn ṣìnà náà ni o. Rántí pọ́gọ́rùn-ún búlálà ní sẹ́rí àwọn. Nínú Súrátù Nùrù ìwé Ọlọ́run ọba. Wàlátà Mùsùlùmí ráfà tó ń fi dín. Tá ò gbọ́dọ̀ ṣàánú wọn tó bá ń jẹba wọn. Wàlíyá sí àdùn, wàlíyá sí àdùn. Káwọn èèyàn sì jẹ́rìí sí. Àsábà ọmọ tó ìbàtún mi náà mùsùlùmí. Ìyà tí wọ́n ó jẹ kò gbọ́dọ̀ jẹ́ ìyàbò kẹ́lẹ́.
Ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ, ọba Mùsùlùmí wí, ọba Kìrìsìtẹ́nì wí, kódà abọgibọ̀pẹ̀, kò sẹ́ni tí ọba wí, ọ̀rọ̀ ìgbésí ayé là ń bára wa sọ.
Àti wọ́n ń jẹ ò gbọ́dọ̀ jẹ́ ìyàbò kẹ́lẹ́. Ayé bàjẹ́ a ò rẹ́jọ́ dáfò níṣìnà mọ́. Ọba sọ̀rọ̀ máyẹ̀ ò ní dáṣẹ́ríà fún wọn ni. Ṣọ́ba ẹ sọ̀rọ̀ máyẹ̀ ò ní dáṣẹ́ríà fún wọn ni. Ó fẹ́ dáràn ṣìnà, èmi ò ní gbà yẹn. Yóò ṣègbéyàwó, gbogbo nǹkan lè yí padà. Yóò ṣègbéyàwó, gbogbo nǹkan lè yí padà. Báyìí ni mo ṣe nǹkan mi kò lè yí padà.
Ìyá kọ́ ló láṣọ ọmọ, bàbá.
Ìwọ ìyá tó fẹ́ kọ́mọ rẹ̀ ó jẹ́yàn láyé, ìwọ bàbá tó fẹ́ kọ́mọ rẹ̀ ó lálùyọ, tẹ́tí kó wá gbọ́. Ìwọ ọmọ náà tó rówó ra dátà tó ń wò mí, bó o lo ṣe lè ṣàṣeyọrí, bó o lo ṣe làlùyọ, tọwọ́ ọ̀tá òfin ní tọ̀, tó òfin ní fògo rẹ tẹ́rẹ, kó máa gbọ́ tòun.
Ọmọ ni.
Ìyá kọ́ ló láṣẹ ọmọ.
Ló fi jẹ́ pàkì kéré nínú nǹkan ẹni.
Ébà.
Ló ṣe gbéyàwó, gbogbo nǹkan lè yí padà. Báyìí ni wọ́n ṣe nǹkan mi ò lè yí padà.
Ọmọ tó yẹ kátàrà ẹ̀ lánú Ọlọ́run. Ká dúpẹ́ pé àìlè àgbẹ̀kọ́ tá a kọ. Ọmọ mi tuntun ra ẹ̀bí níbi ojú òtó. Ó jẹ́ kí balẹ̀ òun kún lójú kan. Orí.
Ó fẹ́ lálùyọ láyé, ó ti gbààwẹ̀ gbààwẹ̀, ó ti ṣàdúà ṣàdúà, àìmọye sàárà ló ti ṣe. Bó o lo ṣe fẹ́ bọ́ kúrò lọ́wọ́ káná kan tó ká tó rí mi? Bó o lọmọ rẹ ò ṣe ní ṣe ọkọ fẹ́? Bó o lo ò ṣe ní ṣe aya fẹ́? Tẹ́tí kó wá gbọ́. Tó o ní fi ògo rẹ tọrẹ fún ẹlòmíì. Táyé ò ní bu yẹ̀pẹ̀ sínú ògo rẹ. Tó o bá gbétò yìí, ọ̀rẹ́ kọ ọbẹ̀ kọ̀. Ó sì mọ̀ yìí pé lóòótọ́ láyé ń bẹ o, Èèyàn wà. Ẹ̀yin láyé, èmi láyé, ẹ máa bá mi ká lọ. Hallelujah. Hello. Wàlékùn salam, ẹ káàsán o. Ẹ lẹ́sà o. Ibo lẹ ti ń pè o? Àgbára ọ̀rọ̀ ẹ̀sà, ẹ káàsán o. Kí lẹ wí sà? Ok. Àlátàná la ti báwọn èèyàn wò ó. Àtàná ni ìyẹn tún dijọ́ míì. Àbí tẹ́ ẹ bá wo privacy ló kù. Ẹni tó bá fẹ́ wo tiẹ̀ ní privacy, WhatsApp nìyẹn, ṣùgbọ́n yóò sanwó. WhatsApp yẹn, ìyẹn máa ń kún ju public lọ. Tí WhatsApp yẹn, ìyẹn máa ń kún ju ti public lọ. Ìyẹn public ní lánàá. A lè sọ gbogbo ẹ̀ tán tìtànà yẹn tá a báwọn èèyàn wo ìràwọ̀ wọn lọ́fẹ̀ẹ́. Ṣẹ́ gbọ́? ₦2,000 ni. ₦2,000 ni sà. Tẹ́ ẹ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yín yékéyé, kódà ẹ tún láǹfààní àti béèrè béèrè. Nọ́mbà tí ẹ máa lò sí, ẹ mú báyìí kẹ́kọ̀ọ́: 08032983298, two nọ́mbà náà ni, 32983298, 080, yeah. Kò jù bẹ́ẹ̀ lọ, 08032983298, orí ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ má pè síbẹ̀ lọ́wọ́ yìí o, mò ń ṣe program lọ́wọ́ ń bẹ̀ báyìí. Ọlọ́run yóò gbàdúrà yẹn, ẹ ra ànúgbà. Yes sir. Ìwọ ìyá, bóò lọmọ rẹ ò ṣe ní bọ́ sọ́wọ́, bóò làwọn ọmọ rẹ ò ṣe làlùyọ, bóò ni wọn ò ṣe ní ṣerú ẹgbẹ́ wọn, àdúrà tó ń gbà lórí wọn, bóò ló ṣe fẹ́ kó ṣiṣẹ́ fún ẹ lọ́jọ́ iwájú. Tó o bá gbọ́ ètò yìí, yóò wúlò fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ bí tó ti ṣubú o. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ kọ́ ọmọ òun ọ̀gá, ọmọ kọ́ṣẹ́, ó kàwé, ó gba scholarship jáde lóòótọ́, ṣùgbọ́n ọmọ yìí ojú kan náà ló wà. Tàì lówó kọ̀, kò rí dùnú lé ọkọ, kò rí bùjókòó gidi. Ẹlòmíì tún ní bùjókòó tán, wàhálà ń dé bá ń bẹ̀. Bó o ló ṣe bọ́ ń bẹ̀, òun la fẹ́ sọ fúnra wa yìí. Hello, hello, ẹ káàsán o. Ẹ rà máa o. Jọkọ pẹ̀lú o, ta lẹni tó ń bá mi sọ̀rọ̀? Ibo lẹ ti ń pè? Ibo lẹ ti ń pè mí? Ok. Ṣé ibẹ̀ lẹ ti rí nọ́mbà yìí? Ibẹ̀ lẹ ti rí nọ́mbà tẹ pè sí yìí? Lórí ètò pẹ́ni tó bá fẹ́ wòràwọ̀ rẹ̀, àlànà nìyẹn, ìyẹn ti lọ, ó tún dijọ́ mi. Ẹ̀kọ́ kan ní, kì í ṣe gbogbo ìgbà. Tẹ bá yà fẹ́ privacy ló kù. Látàná ni. Ẹ wo déètì tó wà ńbẹ̀. Ẹ wo déètì tó wà ńbẹ̀, látàná ni. Ó tún dijọ́ mi, kò bọ́fẹ́ dé. A kàn ń jẹ́ káwọn èèyàn máa mọ̀, kí wọ́n máa mọ pàtàkì inú gúrùpù tí wọ́n máa rò pé bóyá wọ́n fẹ́ máa fi double deal àwọn, àbí pé bóyá wọ́n ń dọ́gbọ́n fẹ́ máa gbowó lọ́wọ́ àwọn. Ohun tí èèyàn bá gbọ́ ń bẹ́ confam ni, kò dìgbà bá tó rí yàn ká tó dá lóhùn. So bó ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ live program ní gbogbo èèyàn lọ. Kò ẹ má jẹ́ ó dùn yẹn, lè wo ní privacy. Tẹ bá fẹ́ wò ní WhatsApp, àyè wà. Tẹ bá fẹ́ gbọ́ ní WhatsApp, ẹ lè gbọ́, ṣùgbọ́n kò bọ́fẹ́ dé. Ìyẹn ò bọ́fẹ́ dé, ìyẹn èso ọ̀fẹ́. ₦2,000 ni. Ìyẹn máa kún ju public lọ, ₦2,000 ni. Kódà bọ́jọ́ mo òjọ́ 2,000 ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ilẹ̀ máa gbọ́ ní WhatsApp. Kódà bẹ́ẹ̀ fẹ́ wò mí tí n bá ń sọ fún yín ní WhatsApp, kò séyìí tí ò rọrùn. Màá dá yín lóhùn ní WhatsApp, ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ yín clearly. So bó ṣe jẹ́ nù. Wàá pàdé mi nínú igbó òsì mbẹ́, face to face ni, bó ṣe jẹ́ nù. Mẹ́wúrẹ́ wa má gbò wá òsì sí mbẹ́. Kí ló wí? Ẹ bá èyí yòówù tó bá wù yín. Bọ̀ tẹ́ bá ṣé nọ́mbà Zain lẹ fẹ́ kí n fún yín? Ṣé nọ́mbà àti Zain lẹ fẹ́ kí n fún yín? Ẹ gba MTN, ẹ gba MTN 080 32 98 32 98 again. Ọyà pé kí n gbọ́ 080 3298 again. Kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ má yẹn ti pè báyìí o, ẹ má ti pè báyìí, mò ń ṣe prógámù o, mò ń ṣe prógrámù lọ́wọ́, mò ń ṣe prógrámù lọ́wọ́, ẹ má ti pè báyìí. Tẹ bá fẹ́ pè ẹjọ́ tó bí àwọn aago 6 ọ̀la àgbàdo. Yes ma, yes ma. A gbọ́ mi, ẹ̀rín apá mi títí tí òun ti gbọ́n pa ara òun ti pẹ́. Wọ́n ṣe ń sọ ní bí wọ́n ṣe ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ ló ti wẹ̀, ló ti mọ́, ṣùgbọ́n fúnra ẹ̀ ló ti kiri ẹ̀ bọnú epo. Fúnra ẹ̀ lòmíì ó ti wẹ̀, ó ti mọ́, ó ti kiri ẹ̀ bọnú ọ́ìlì padà. Gbàtọ́ ọba dá ìwọ̀ ara rẹ̀ mọ̀, ọ̀la ní Valentine, àyájọ́ olólùfẹ́. Ewu tí ń bẹ ń bí a sọ fún wa àti irú ìṣẹ̀dá àwọn èèyàn tí ń bẹ nú ayé. Àwọn ènìyàn ní kọ́kọ́ là ń gbé nú ayé o. Àwọn àlìjànú ẹ̀gbọ́n wa ni wọ́n jù wá lọ, abá wọn láyé ni. Wọ́n sì pọ̀ jù wá lọ. À ń jọ ń gbénú ilé ni. Àtàlìjànú àti èèyàn à ń jọ ń gbénú ilé ni. Bó o ló ṣe bọ́ lọ́wọ́ ogun èṣù, bó o lè sùn òṣè ní jẹrí rẹ, bó o láyé òṣè ní tẹ ògo rẹ rì, bó o ní wọn òṣè nílò ògo ọmọ rẹ. Ẹ máa bá mi ká lọ.
Lèyí jẹ́ pé fàjẹ́ lọmọ wa, ọ̀rọ̀ àná bí mo ọmọ ọmọ wa mi náà. Ó lẹ́ni tó tó obìnrin tí ò ṣe ṣìnà. Ó lẹ́ni tó tó obìnrin tí ò ṣe ṣìnà. Tó fi délé ọkọ tọkọ rẹ̀ sí bá. Ìyá pẹ̀lú bàbá yẹn bìbí rẹ̀ ṣìṣà. Wọ́n máa wà lè jọ̀nà àfi tán bá jẹ gbèsè o. Ṣé lèyí náà ó tó kò ní kó ṣe ṣìnà? Jẹ́ ká tara ọmọ wa lálùjọ náà ni. Yóò ṣe ìgbéyàwó. Aisha yóò ṣe ìgbéyàwó. Abíọ́lá yóò ṣe ìgbéyàwó. Gbogbo nǹkan lè yí padà o. Báyìí ni mo ṣe nǹkan mi kò ní yí padà láéláé.
Ìyá kọ́ ló láṣẹ ọmọ bàbá ọmọ ni. Ló fi jẹ́ pàkì kéré nínú nǹkan ẹni. Ló ṣe gbéyàwó gbogbo nǹkan lè yí padà. Báyìí ni wọ́n ṣe nǹkan mi ò lè yí padà.
Ọmọ tó yẹ ká ta ẹ̀ lánú wọn lọ́wọ́ bá ká dúpẹ́ pé Aisha gbẹ̀kọ́ tá a kọ̀. Ọmọ mi tuntun rẹ̀ bí ń dojú òtó. Ó jẹ́ kí balẹ̀ wọn ó kú lójú kan. Oríire lèyí jẹ́ pé fàjẹ́ lọ́mọ wa. Ọ̀rọ̀ anábì mu ọmọ ọmọ mi náà. Ó lè ní tó tóbìnrin tí ó ṣe ṣìnà o. Ó fi délé ọkọ tí ọkọ ẹ̀ sì bá. Ìyá pẹ̀lú bàbá yẹn kékeré sá. Wọ́n máa wà lójọ́nà àfi tán bá jẹ gbèsè o. Ṣé lẹ́yìn náà ó tó oní kó ṣe ṣìnà? Jẹ́ ká tara ọmọ àwa lójọ́nà ni. Yóò ṣe gbé gbogbo nǹkan lè yí padà. Báyìí ni mo ṣe nǹkan mi kò ní yí padà láéláé.
Ìyá kọ́ ló láṣẹ ọmọ bàbá ọmọ ni. Ló fi jẹ́ pàkì kéré nínú nǹkan ẹni. Ló ṣe gbéyàwó gbogbo nǹkan lè yí padà. Báyìí ni wọ́n ṣe nǹkan mi ò lè yí padà.
Ẹ kú ìjókòó torí pé owó lẹ fi ra dátà ká dáa dúró bẹ́ẹ̀ ká wá wọnú ètò lọ. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ yìí bá ọkùnrin wí, ó bá obìnrin wí, ó bá baálé ilé wí, ó bá ìyàwó ilé ilé wí. Ògo, ògo ju góòdì lọ. Ògo ẹ̀dá òun nìràwọ̀ ẹ̀dá. Kódà kéèyàn rẹwà lásán kógo rẹ̀ kó ti di gbàǹjo. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti sọ ògo rẹ̀ di gbàǹjo. Àǹtí kèé ṣe pé rẹwà ṣùgbọ́n ògo yín ti di gbàǹjo. Bọ̀dá kèé ṣe pé rẹwà ṣùgbọ́n ògo yín ti di gbàǹjo. Lọ́nà wo? Oṣó ò ṣe yín, àjẹ́ ò sì ṣe yín. Ẹ̀yin lẹ fọwọ́ ara yín ṣera yín. Màámi, kí ló dé tẹ̀ ń fògo àwọn ọmọ yín tọrẹ? Lọ́nà wo? Òun la fẹ́ kà yìí. Ìbálé. Nílẹ̀ Yorùbá wọ́n ń pe kíní kan ní ìbálé. À ń pè ní fẹ́jì lédè òyìnbó. Tíá rọ̀bà, on tíá rọ̀bà. Pé nǹkan tó tutù yanranyanran tẹ́nìkan ò tíì já. Ní ilẹ̀ Yorùbá, nínú àkọsẹ̀jayé ọmọ míì, Ẹ máa ń wà fún yí pé ẹni tó bá gba ìbálé rẹ̀, òun ló gbọ́dọ̀ fẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ lónìí. Kódà ọmọ míì tó gba ìbálé rẹ̀ lẹ́yìn ìgbà tó lọ́kọ tó ṣèyàwó, ó ní sàárà tí wọ́n gbọ́dọ̀ ṣe fún síwájú kó tó gba ìbálé rẹ̀, ó ní sàárà tí wọ́n gbọ́dọ̀ ṣe fún. Mo sọ ọ̀rọ̀ kan fún wa níbi prógráàmù kan tí mo ṣe nípa ẹ̀jẹ̀ ìbímọ. Oríṣiríṣi ẹ̀jẹ̀ ló wà. Mo sọ wípé ẹ̀jẹ̀ ara ọmọ dúkìá ọmọ ni. Ẹ̀jẹ̀ tó bá yàn wáyé níjọ́ tí wọ́n kọ́kọ́ bí, ó ní mínì, ó ní í ṣe pẹ̀lú ọmọ. Omi tí wọ́n kọ́kọ́ fi wé ọmọ níjọ́ tá a bí, ó ní í ṣe pẹ̀lú ọmọ. Ẹ ti sùn. Placenta tó bá ọmọ wáyé dúkìá ọmọ ni, ó ní òun ṣe pẹ̀lú ọmọ. Irun orí ọmọ tó kọ́kọ́ wáyé, ó ní òun ṣe pẹ̀lú ọmọ. Ẹ gbọ́ mi, àtẹnitọ́ wé ọmọ yẹn, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésí ayé ọmọ yẹn. Mọ́mì wa, mo sọ̀rọ̀ tó pọ̀ lórí ọmọ kékeré, ọmọ ìkókó tá a ṣẹ̀ṣẹ̀ bí. Ẹni tẹ́ ẹ bá trust, ẹ má jẹ́ ọba yín wé ọmọ yín. Láti kékeré láyé ti fi àmì ìkórìíra sí ọmọ mi lára. Ọ̀pọ̀lọpọ̀ ń bí ọmọ. Ìwọ ìyá tó níwò lè wọ ọmọ ọmọ rẹ tó nítorí pé ó ti kéré ju òpònú ìyá. Ṣùgbọ́n tó bá gbá tọ́kì mú lóde, òórùn òkè òkè ni. Tọwọ́ ẹ̀ bá ba tọ́kì, ó ní pé tọ́kì kéré, ọ máa bù ú sẹ́nu ni, òpònú. Gbìyànjú kọ́ bá a ṣe wé ọmọ. A gbọ́dọ̀ máa wé ọmọ òkókó ká máa ṣítọ́. A gbọ́dọ̀ máa wé ọmọ òkókó ká máa lé òórùn símú, ká máa sọ pé ká pàǹpà sí fòórùn látara ọmọ yìí. Èèwọ̀ ni nílẹ̀ Yorùbá. Tí wọ́n máa ń ṣe báyìí fún ọmọ ìkókó, àmì ìkórìíra ni. Bí gbogbo èèyàn ó sì máa ṣe fún nìyẹn. Tọmọ yìí bá dàgbà, ó léwu. Tó yẹ pé bí wọ́n bá ń lé, tí wọ́n bá ń lé imú pé òórùn rùn, àbí pé bóyá ọmọ yìí dọ̀tí, tí wọ́n wá ń tutọ́, tí wọ́n ń tú sínú omi ìwẹ̀ ọmọ yìí, ó léwu. A máa fa àmì ìkórìíra fọ́mọ. Mo wá sọ̀rọ̀ débi pé ẹ̀jẹ̀, aṣọ ẹ̀jẹ̀ tí obìnrin bí ọmọ sí, pé ta ló bá ẹ fọ̀? Sẹ́ni tó trust lẹ́ni tó bá ẹ fọ̀? Ńgbà wọn àfọ̀ mi ẹ̀jẹ̀ yìí sí ń bo ni wọ́n dà á sí. Gbogbo ẹ̀ làwọn ẹni ibi máa lò láti fi gba ògo lára ọmọ. Débi pé tẹ bá wẹ̀ ọmọ yìí tó tẹ gbé sínú ilé, ẹ má máa gbà káwọn èèyàn máa bá yín fọwọ́ kan ọmọ lórí. Ẹ ìyá ọmọ, ìwọ kọ́ ni wọ́n wá kí o, ògo ọmọ rẹ ni wọ́n wá gbà. Bàbá tún fúlù ẹ kú ewu. Bàbá bàbá rẹ lọ́jọ́ òríwájú ẹ̀, òòró rí ẹ̀, irun orí ẹ̀ kọ́ ìlì. Ìyá tí wọ́n bá ti fọwọ́ ra ọmọ rẹ lórí, wọ́n gbògbó ẹ̀ lọ́nu. Ọkàn ń gbé tá àwọn káàkiri ni wọ́n ti yọ àlùbáríkà abẹ kúrò mẹ́. Àbí wọ ìyá torí pé wọ́n fẹ́ wéré Yorùbá, àbí pé wọ́n fẹ́ wo sísìn fíìmù, àbọ̀ wọ́n fẹ́ wo sí wọ́ọ̀dù. Ẹ bá mi pé ìdílẹ̀kẹ́, àǹtí ìdílẹ̀kẹ́ bá ń pè wọ́n wá, ọgbọ́mọ sí lẹ́yìn, wọ́n ti bí ìgbọ́mọ lọ ọjọ́ ta. Ìyẹn tún kó mọ́ mọ́mì, sọmọ yín ò ní kà kò ní kè bí àbá ti rí n kò ní kè kó sá máa sùn lọ ní tiẹ̀. Ẹ gbọ́mọ lọ ọjọ́ ta, ẹ gbé lọ Kétu, ẹ ké lọ Mùṣín, ọwọ́ adìrọ̀ ló gbé dé. Ọmọ yín ò ké lóòótọ́ o. Ẹ wo iye èèyàn tó ti fọwọ́ ra ọmọ yìí lára. Ọwọ́ àṣetán ọmọ rẹ̀ dàgbà ọ̀rẹ́ wà lóòótọ́, ọmọ òrógùlù. Ọmọ ọmọ wa sọ́nà ní káàkiri ọ̀nà kan nu. Ọmọ yìí wá ẹ̀rẹ́, ọmọ yìí wá dàgbà, ọkà gbogbo òwe tẹ ní ọkà. Ọmọ yìí kàwé, ó ní páálí tó ṣe yanranyanran lọ́wọ́. Ọmọ yìí rẹwà. Ọwọ́ àdìjọ Valentine, ọmọ yìí jáde mà, ẹ̀dẹ̀ ń wòran. Kí ni jẹ́ Valentine? Ọ̀rọ̀ gbèsè ayé ọmọ là ń sọ. Èèwọ̀ ni. Tọmọ yín ọba tí ì tásìkò, tani tí ìṣẹ̀dá rẹ̀ ọba bá ìṣẹ̀dá ọmọ yìí mu, tó bá gorí ọmọ yìí, tó bàbá lé ọmọ yìí, ó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé ọmọ yìí o. Yìí máa fa ewu sínú ayé ẹlòmíì. Débi pé tó bá padà yá, wọ́n ní wọ́n máa wá ẹni tó bàbá lé rẹ̀ káàkiri. Bọ́ ọ̀bá mọ̀ ni mo sọ fún ọ lónìí. Ìyá ọmọ yìí ti ń lọ kílọ̀bù tó yẹ pé ibi ìbálẹ̀ bí wọ́n gbé ń ṣe fáwọn káàkiri, wọ́n lọ fọmọ yín ní nǹkan tí ó yẹ kó mu mu. Wọ́n gba làákàyè rẹ̀, wọ́n gba ìbálẹ̀ rẹ̀ lọ, wọ́n lọ lò ó. Tọ́ba wá yẹ ẹ lọ́mọ yín kò rógo rẹ̀ lò. Ẹ̀yin lẹ sì wọ́ ọmọ ràn tọmọ fi rìn lọ tó fi bọ́wọ́ lọ́wọ́. Gbogbo ẹ̀yin ìyá mi tẹ̀ ń wò mí, ẹ̀ ní bọ́wọ́ lọ́wọ́ o. Bọ̀dá, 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 àáfàá, ẹ̀yin ní ń pè.
Àáfàá, ẹ̀yin ní ń pè. Gbogbo ọlọ́mọ kíkì mọ́lẹ̀ ni, gbogbo aya aláya kíkì mọ́lẹ̀ ni. Ọ̀dọ̀wọ́ yín, ọ̀dọ̀wọ́ yín. Gbogbo èèyàn kọ́ là fi gòkè rẹ̀. Ìgòkè àgbéga ọ̀tọ̀. Ọmọ oníbúrẹ́dì ọ̀la, ọmọ oníṣẹ̀mó òbòjẹ, ọmọ ọlọ́ra mile 12 òkú mọ́lẹ̀, ọmọ oní recharge card ọ̀fọ́ lẹ́nu. Bá lọ rẹ̀ bá lọ, àbọ̀ ń bọ̀. Jẹun fún yín ní ìrírí kékeré yìí. Arákùnrin kan bẹ, ó rẹwà, ó sì ní owó lọ́wọ́. Ń bọ̀ rẹwà tó lówó lọ́wọ́, kò sí ọmọ náà tí ọkọ nùdà yóò wo mọ́lẹ̀ ni. Ìyàwó kan ọ̀bá kan nínú ilé rẹ̀. Ó wá pàdé ọmọbìnrin arẹwà kan. Ọmọ yẹn kó wá ẹ̀gbẹ́ ilé rẹ̀ ni. Ó dágbalé, ọmọ yẹn ń dágbé ni, ó ń dágbé ni. Tó arákùnrin yẹn bá rí, ó ní òun mà láìkì rẹ̀. Ah, ó ní bọ̀dọ̀ ẹ má láìkì yẹn, ṣàjà máa kíra wa báyìí. Kí ló dé? Ọkọ ẹ̀ ń kọ́? Ọlọ́kọ òun wà lábúrọ́dù. Oríṣiríṣi èèyàn sì ń wá wá ní tòótọ́. Ẹ̀yin kọ́ yìí, tó bá ti ń bá ọmọdé yìí sọ̀rọ̀, ọmọ yìí máa ń ní táìmù fún yóò gbọ́ gbogbo ohun tó bá fẹ́ wí. Ọgbọ́ ó ní bọ̀dá, ìfẹ́ kẹ́ fẹ́ mi, mi ìfẹ́ kẹ́ fẹ́ mi, ẹ má jẹ́ afẹ́ra wa. Ṣe rí àríkẹ́ àríyọ̀ tá a jọ ń ṣe yìí, òun lòun láìkì, ó ní rẹ̀spẹ́ẹ̀tì gbogbo wa tá a ní lónìí, ó wà humble, respect everything. Ọkùnrin yóò gbọ́, olóhùn ọ̀fẹ́ sẹ́ẹ̀sùn. Etí yín mélòó? Ẹ sì wà ń bẹ̀, ẹ̀ ń gbọ́ mi, ẹ máa tẹ̀lé mi ká lọ.
Ìbàlẹ̀ tó ṣe wípé nígbà táyé dá, ẹni tọkọ bá bá lé tọgbà bá lé o, wọ́n tún máa pé kò ránṣẹ́ sẹ́bi ìyàwó ni. Yàtọ̀ sí balẹ̀ ìyí ọjọ́ ìgbéyàwó, tọmọ wá díẹ̀ ní ibẹ̀ òbí lólẹ̀. Kí ló dùn tó kì í jòkó lọ́jọ́ ìyàwó yẹn? Kí wọn náà kẹ̀kẹ́ gbàgbàdo balẹ̀ o, kémi náà gbaṣọ gbẹran lórí Aisha o. Kò ní wù mí torí pé mo ṣe lórí ẹ̀, kò ní wù mí torí pé mo ṣe lórí ẹ̀. Ọjọ́ kan nínú obìnrin ń dojú láyé, níjọ́ tó bá gbé níyàwó tó ń relé ọkọ ni. Ṣèbí wọn lọ́jọ́ ìdùnnú mo ṣàṣe fún ẹ màmá, ṣèbí wọn lọ́jọ́ ìdùnnú mo ṣàṣe fún ẹ. Mi ò ṣàfoyún fẹ́ kí n tó ṣẹ̀tọ́ mi. Àwọn tó bí wọ́n ṣe fún wọn, wọ́n ṣe fọ́mọ. Àwọn tó bí wọ́n ṣe fún wọn, wọ́n ṣe fọ́mọ. Kúrò ní ìlú erémọdé ṣọ́ra ìṣá o. Ló ṣe gbéyàwó gbogbo nǹkan lè yí padà ò báyìí ni mo ṣe nǹkan mi kò lè yí padà o.
Ìyá kọ́ ló láṣẹ ọmọ bàbá ọmọ ni. Ló fi jẹ́ pàkì kéré nínú nǹkan ẹni. Ló ṣe gbéyàwó gbogbo nǹkan lè yí padà. Báyìí ni mo ṣe nǹkan mi ò lè yí padà.
Ẹ kú ìjókòó, àdúrà yẹn ó gbà, ẹ ra àánú gbà. Ọmọbìnrin yìí sọ fún arákùnrin yìí pé ọmọ fẹ́ òun. Ó lóun ọ̀fẹ́ ní gbogbo ọ̀nà tó bá gbà lòun ó fi gbà fẹ́ mi à. Òun dẹ̀ nífẹ̀ẹ́ yín lòun fi ń sọ bẹ́ẹ̀ kọ́ gbà. Etí ẹ di ọ̀rọ̀ ọmọ tó pupa fò. Ó ní gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pé bẹ́ẹ̀. Gbogbo ohun tọkùnrin tí fi gbàgbé làákàyè rẹ̀ sọ́wọ́ obìnrin, gbogbo ẹ̀ lọmọbìnrin yìí ní. Tó ẹ̀yin kọ́ yìí, ọmọbìnrin ní mo gbà fún ọ. Ọ wá bí ní question mélòó kan. Ó ní ẹ̀ ló sà. Ṣé ẹ̀ ní sẹ̀mí? Ó lóun ò ní ṣe ọ́. Ẹ̀ ní sẹ̀mí? Ó lóun ò ní ṣe ọ́. Ọlẹ́sẹ̀ ń. Ó ní ẹ sọ fún mi pé ẹ tọ́jú mi. Ó lóun ò tọ́jú ẹ o. Ṣùgbọ́n o, òun ọgbà kẹbí yín kan kó máa dà yín láàmú lẹ́yìn ohun tó ń bá sọ fún yín o. Ó ní ò sí wàhálà, òun ò sí wàhálà. Gbogbo ohun tó bá ti sọ, ẹni tó bá ti fẹ́ rí òun, òun gbà fún un. Ó ní ẹ rò ó, ó wí fún un, ó béèrè lọ́wọ́ ẹ̀. Etí ọmọkùnrin yìí di, ọfà gidi fẹ́. Ṣáà apákùnrin yìí rí ṣe tẹ́lẹ̀, owó yẹn wá bùn sí, inú ẹ̀ wá ń dùn, inú ẹ̀ wá ń dùn. Mọ́tò bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀, ilé jọ̀rànjọ̀ràn, promotion tó kún iṣẹ́ rẹ̀. Ọpẹ́, àwọn ẹbí bá ń dé, bọ̀dá, owó sùkú ọmọ yín, owó kìíní kan nǹkan kan. Hello, ẹ máa lọ. Gbogbo ẹbí nílé.
Á ti jẹ́ má láwọn ẹbí mi, ìjà bẹ̀rẹ̀. Ohun tí wàá ṣẹlẹ̀ ni pé tọkọ bá ti ba àjà pẹ́rẹ́, bí kọ́kọ́ lọ bí iṣẹ́ kí mọ́tò ọ̀ lásìdẹ́ǹtì, bí kọ́kọ́ lọ bí iṣẹ́ kó fi mọ́tò gbáàyàn, àwọn nǹkan abàmì ńláńláńlá ni wọ́n ń ṣẹlẹ̀. Kí wàá lélẹ́yìí? Kí wàá lélẹ́yìí? Ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ ńjọ́ kan, ọkọ lóun fẹ́ lọ wò ó ní ìyá rẹ̀ wò, ṣé báwa ti jọ sọ láti lẹ̀? Rárá o, ò lè fòun lẹ̀ o, ọ̀dà ajá àwọn ọjọ́ lòun ọ̀lọ́, òun ọ̀lọ́. Ọ̀rọ̀ ti gbọ́n mi sí omi òtó, ọkọ bá gba létí gbàá, ọkọ bá fagídí lọ ọ̀dọ̀ yẹ. Ìgbà ọkọ ń padà bọ̀, mọ́tò ọkọ tọ́ḿbù, mọ́tò yẹn tún jóná, ṣùgbọ́n lọ́hùn yọ ọkọ. Ọ̀kan nínú ilé rẹ̀ ó jó. Kí ni mo wí fún yín? Ọ̀kan nínú ilé rẹ̀ ó jó. Ń bọ̀ jẹ́ pé alákọ̀wé ni àwọn ẹ̀kọ́ làákàyè. Ọ̀pọ̀lọpọ̀ alákọ̀wé làákàyè wọn bí fóònù ní wà. Gbogbo nǹkan kọ́ ló nínú gọ́gù. Ọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀ ò sí nínú gọ́gù. Ẹjọ́ ẹni tí ń pè ẹ́ ṣe sùúrù, ọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀ sẹ́ kò sí nínú gọ́gù. Ọwọ́ ẹlẹ́dàá rẹ̀ ló wà. Ọlọ́run ọba ẹlẹ́dàá rẹ̀ lọ̀rọ̀ ayé rẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Bó o lò ṣe wá ní fògo ayé rẹ̀ tọrẹ, òun là ń sọ̀rọ̀ lórí ẹ̀. Àti oní Valentine, bòdá oní Valentine. Ha! Ìkan wá gbọ́n. Ṣé ẹ mọ̀ pé ọlọ́ọ̀dọ̀ ìyá rẹ̀, ẹjọ́ ẹni tí ń pè yóò ṣe sùúrù o. Ṣé ẹ mọ̀ pọ́dọ̀ ìyá rẹ̀ ní tí ń bọ̀ tó fi dé? Wọ́n á fún ìyá nírò pé ń báyìí ń báyìí ń báyìí ń ṣe. Kọ́dà ó dé, ọlọ́sibítù ọ̀sẹ̀, ìyàwó torí ẹ̀ kú òǹlé, kò sì dáná lọ fún un. Àwọn ẹbí ẹ̀ ló tún wá wò. Kọ́dà ẹni tó bá tún lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ pé kinní kan àjálù ọba. Ẹ dẹ̀ mọ̀ pé àgbàlagbà nìyá, ìyàwó àṣẹ̀ṣẹ̀ kẹ́jẹ́ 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 ọ̀nà ṣẹ̀bóde sí lórí. Ẹ dákun, níjọ́ ọmọ òun wá wò wọ́n padà lọ ní báyìí ṣẹlẹ̀, wọ́n tún lè rè jó. Àmúwọ́ Ọlọ́run náà lélẹ́yìí pẹ̀lú báyìí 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 tí wọ́n ti máa ń ṣẹlẹ̀ sí wọn. Ọmọ yìí ti ṣìyàwó fẹ́, ẹni tó jù ú lọ ló fẹ́, ẹni tó jù ú lọ òun ló fẹ́, ẹni tó lọ fẹ́ yìí o, ọmọ ẹlẹ́gbẹ́ ata ni. Wọ́n ní ẹ̀ẹ́n, ọmọ ẹlẹ́gbẹ́ ata, ibi tó bá wọ̀ yóò bá a dùn bẹ̀jẹ́ ni, ọ̀dájú sì ni wọ́n. Sọ àwọn tí wọn náà bá ń wo ata lọ́ọ̀kan, yóò máa wíwò rẹ̀ yóò máa fà á mọ́ra. Wọ́n lọ ata òkò fi rẹ́jú kó wo ohun tí ó ṣẹlẹ̀. Ọmọ ẹlẹ́gbẹ́ ata bẹ́ẹ̀ ni o. Àti àdì tí èèfọmọ àwọn lọ́rùn lẹ̀, yóò fọmọ yín lọ́rùn lẹ̀. Ọmọ yín ló lè fi lẹ̀, kìí sòun ló lè fọmọ yín lẹ̀. Ó dìgbà tẹ́ ẹ bá fún ní èèwọ̀ jẹ, yóò lọ fúnra ẹni. Ẹ̀yin náà wò wọn ọba ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ kọ́ mbẹ́ nìyẹn, kí n gé yòókù sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ilé ní ń dùn tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà wọ́n bá ti gbé ìgbékúgbé wọlé, inú ilé yẹn ó dàrú, inú ilé yẹn ó dàrú. Lóòótọ́ lọ́lọ́run ní afẹ́ ìyàwó méjì, ò ní afẹ́ mẹ́ta, ṣùgbọ́n o gbọ́dọ̀ wo bàtà tó sáìsì ẹ. Tó o bá lókè ẹsẹ̀, bàtà tí ó sáìsì ẹ tí ó sì jókè ẹsẹ̀ rí ó dúró, òun ni kó wọ̀. Ìtumọ̀ òwe ni mo pa fún.
Obìnrin tó gbá rìsáàcì lórí ẹ̀ tí wọ́n sọ fún ọ pé eléyìí da òtútù bí omi àmù, ọ̀yà dìndìnrìn kọ́, ọba ògo rẹ dọ́gba, kò ní fún ọ ní wàhálà fẹ́. Tó o bá lọ fojú pé ọmọ kékeré ni, kódà fẹ́ jì ní rọ́ọ̀lù, èyí ó sì kàgbákò ayérayé. Kó èmi àtẹ̀yìn, ẹ má jẹ́ wọn fògo yín tọrẹ. Ayé la ti ba láyé òde òní tí wọ́n bá sọ fún yàn tipẹ́tipẹ́, àwọn èèyàn bìlífù. Sọ fáwọn ọmọbìnrin pé nǹkan oṣù yín, ẹ máa tọ́jú ẹ̀ dáadáa. Mọ́mí, àwa kàwé, àwa tá a kàwé. Nothing can happen. Yóò wá da gbogbo ìbò yìí pọ̀ mọ́ra wọn. Látàrí nǹkan oṣù ni wọ́n ti mú ẹlòmíì. Ẹ̀yin tẹ̀ ń lo páàdì, ẹ tọ́jú ẹ̀ dáadáa. A kì í sojú èèyàn sọnù. O ò sì gbọ́dọ̀ jáwọn ọ̀rẹ́ rẹ̀ ọmọ amọ̀gbà tó ń ṣe é kí wọ́n má bàa fún ọ níwọ̀ jẹ. Ẹ gbádùn mi. Torí ẹ̀ làwọn ìyá wa fi máa lo aṣọ. Tí wọ́n bá lo aṣọ yẹn tí wọ́n rí pé ó ti gbó, wọ́n kó jọ ní sójú wọn báyìí. Wọ́n lè sún, wọ́n ó rí eérú rẹ̀ mọ́lẹ̀ tàbí aṣọ yẹn kí wọ́n ó rí i mọ́lẹ̀. Àmọ́ rírì mọ́lẹ̀ náà póríṣiríṣi o. Níbi èrún bá wà, kì í ju nǹkan oṣù síbẹ̀ o. Inú oorun ní ọ̀pọ̀ ń tọ̀hún. Aṣọ oṣù àìjù síbi ilé ìrùn o, ó léwu o, ó léwu o. Omi nǹkan oṣù tá a sì fọ̀, àìdá sójú ọ̀nà tí gbogbo èèyàn ń tọ̀. Àwọn ẹlẹ́sẹ̀ òru ń bẹ, wọ́n má bàa tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Òun ló fà á. Ẹlòmíràn máa pé òun ti sáré sáré, òun ti wọlé ọkọ ọdún 5 nì, òun ò gbọ́ pé àwọn ò gbọ́ pé wọ́n bá sì lọ ṣe tẹ́ẹ̀sì fún wa ní nǹkan kò ṣe é. Níbi tó ti jì sọ́fì kọ̀mọ̀. Ẹ̀yin ìyá wa, ẹ fa àwọn ọmọ yín létí. Ọ̀la ní Valentine, ẹ má jẹ́ wọn rìnrìn òsì, ẹ dè wọ́n mọ́lẹ̀. Tí bá ń rìn sí fúnkọ́, ẹ máa bèrè pé ta ló ń pè. Ìwọ ìyá Facebook, gbogbo ọkùnrin fàwọ̀rajà tó bá ti rí mbẹ̀ létí rẹ̀ máa nà. Wọ́n ti ẹ̀sẹ̀ pàdé máa kan nísìn. Ọlá Amẹ́ríkà lòún gbé, ó ní London lòún gbé. London eléré ibú wo ní gbé? Ṣé gbogbo ẹni tó wà ń lo òyìnbó lọ́dà fún mi? Kì í ṣe gbogbo wọn, ò gbọ́dọ̀ gbọ́rọ̀ iṣẹ́ tí wọ́n ń ṣe. Omi ń wẹ̀ kú ni, òkú lèmi ń wẹ̀. Omi ń de pampers fàgbàlagbà, ìgbẹ́ lẹ́lòmí ń kó, ìgbẹ́ lẹ́lòmí ń kó, ẹlòmí ń kiri pépà ni. Wọ́n yé àìdélé rò ni. Òjò tó fòrú pa àjẹbódélé kò gbọ́dọ̀ sọ. Wọ́n yé sọ sẹ́ tí wọ́n ń ṣe lọ́hùn ni. Ìyá Facebook, ọ̀dọ̀wọ́ yín. Ẹjọ́ ẹni tí ń pè é kó ṣe sùúrù. Gbogbo obìnrin kọ́ là fi gùn o, gbogbo ọkùnrin náà kọ́ ní sì fi go. Ẹni tí ń pè é mọ fọlọ́ǹbẹ̀ yẹn, ẹ dákun, ẹ má pè mọ́ lọ́wọ́ yìí. Ẹ̀yin ìyá mi, ọ̀dọ̀wọ́ yín o, ọ̀dọ̀wọ́ yín o. Ògo tá ẹlòmíì gbé ajé rẹ̀ wá látòdì ọ̀run tó yẹ kó máa lówó, kí nǹkan rẹ̀ ó máa dùn dáadáa. Ṣùgbọ́n gbà wọ́n bá ti fi agbára òkùnkùn tí wọ́n ti fi gbajé ara rẹ̀ lọ, òròǹfo ẹyin lásán ló ń tọ̀ wọ́n máa gbé káàkiri, kò ní rògo rẹ̀ lò mọ́. Gbogbo ẹ̀yin táwọn wò mí lẹ́ lògo yín, ògo yín ọba yín dalẹ̀. Ọmọ aráyé ò ní bá yín kọ́ bọ̀, wọn ò ní da ẹ̀pẹ̀ sínú ògo yín. Ayé yín á dára, ọ̀rọ̀ yín á dayọ̀. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ìkòròdú ni mo wà nísìnyí o. Ẹni gbé ẹ̀ tó bá sà ti wọ mọ́tò bọ̀, wọ mọ́tò dé báyìí, àbí tó bá ti dé Ìkòròdú Garage, wọ mọ́tò oníwọ̀wọ̀ báyìí kú. Ọba ti wọ báyìí kú, ọbọ̀lẹ̀ lẹ́mìlí níbi ilé epo Dikram, kò wọlé wá, ó rí ọ̀nà kan lára ilé epo, ó ti rí Emily Street, máa tọ́ bọ̀ wá Emily Street number 53 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Consultation fee is 2,000. Àdẹ́lóhùn inú wọ́n gán dùn, ayọ̀rẹ́ òkun kò sì jẹ́nu.
Dr. Lukman Ayédáre Ọlásùnkànmí, bàbá ọgbọ́n, akẹ́dẹ́kúdodo òwòsàn tó lámìlaka làlújá. Ọjọ́ pẹ́ tó ti ń ṣe bẹbẹ lórí bẹbẹ lúbẹ. Ká má parọ́ níbi iṣẹ́ ìwòsàn ìbílẹ̀ tewétegbò yìí. Òdúlọ́mọ Àyàndáre kì í ṣàjèjì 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 ṣàjèjì. Àjàgbé láyé, ogun láyé, ayé sì ti dàràgbé. Onírúurú ogun ní ń dojú kọ̀ràn ọmọnìyàn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ nìṣòro tó ní kálukú ń bò bá bí aṣọ rẹ̀ lábẹ́nú. Ká fi lọ̀kọ́sẹ́ sì lè wọ ìṣòro ogun ayé ọmọ bá gbé èèyàn mì. Àmọ̀lé ọmọ ló ń gbèjà. Gbogbo kan bá dé lórí àkàsọ̀ àti gòkè jagunmólú tàbí kó ṣe nípa ìsàn lórí ọ̀rọ̀ ìlera ẹ̀dá. Kárìbọ̀sọ̀ ọ̀tán ṣòro lòwe Yorùbá wí. Ọ̀tọ̀ ni ká gbéra nílẹ̀, ká dìde, ká tẹ́ pẹpẹ ọ̀rọ̀ fagbọ́nràn dùn. Ibi ènìyàn ti ń lérí pé wọ́n pa á, ibẹ̀ lẹ́nìkan ti ṣe tá àti gbà ọ́. Oko ìṣòro kan ò jìnnà títí tí tọ́nà Àbújá rẹ̀ ò sí létílé. Ẹni bá dénú ogun mọ́ra títí ẹ̀ ọba ké gbàjarè níwájú ẹni tó lè gbà ọ́. Òkè ẹrọ̀fọ̀ nìṣòro kì í pẹ́ di pẹ̀tẹ́lẹ̀. Ọ̀rẹ́ wa, kí ni irúfẹ́ ogun tó dojúkọ? Irú ìṣòro wo ló fẹjú mọ́ ọ kẹ́kẹ́kẹ́? Kò sí tí ò ṣẹlẹ̀ rí láyé. Gbọ́, ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn kan, àwọn èèyàn kan ni wọ́n wí fún tí wọ́n fi bọ́ lọ́wọ́ ogun. Ọmọ tó bá sípá léèyàn gbé, ohun tá a bá sọ jáde, òun lèèyàn mọ̀. Àbílẹ̀ ayé ọlọ́dún níyàn tá a wà yìí kọ́. Ayé irọ́, ayé ariwo tó kún fọ́pọ̀lọpọ̀ dààmú fọ́fọ́fọ́. Olúwa ò sì dá wa mọ́ ṣòro. Ọmọ ènìyàn ní ẹ̀bẹ̀, ènìyàn ní dalúrú pọ̀ mọ́ sàpà. Ọmọ ẹnìkan ń sunkún ìyàgà, ẹnìkan ń sunkún èrò ná. Ayé tọ́mọ ẹnìkan ń ṣiṣẹ́ bí ẹni tí ń jìjà ìrírí. Ilé ayé yìí náà ni ibẹ̀ láti rógun lọ́gọ̀ ọmọ ènìyàn tí wọ́n ń gbé kìn nínú àìsàn. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Ọlásùnkànmí Àyẹ́dáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, lọ́jọ́ kó yé mi wípé káwọn ìṣòro wọ̀nyí ó tó ṣẹ́kúká, àmì ara lèèyàn kọ́ rí. Àìlákàsí àtàìtètè fura ní jẹ́ kógun àtìdààmú ọ̀tẹ̀ èèyàn rì. Àmì burúkú ni jàǹkáwọ̀ tí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dẹ̀dẹ̀. Ìbẹ̀rẹ̀ ìfàsẹ́yìn ni kò déédéé wáyé. Ọ̀pọ̀ àṣírí ní márùn-ún ti bí àlá lílá tú. Ọ̀pọ̀ ènìyàn nílà wọn kì í kíyèsí ni. Àlágọ̀ lọ̀pọ̀lọpọ̀ àṣà tí kò wá ń dá títí tó gun ayé ó fi ti bí àlá bẹ̀rẹ̀. Ìdí àbárè tí Dr. Lukman Àyẹ́dáre fi ṣàkójọpọ̀ odidi ìwé ìtumọ̀ àlá. Kí kálukú tó bá ti rà ó lè máa sàmì àlá tó bá lá. Lásán kọ́, ogun ayé ń bẹ, ẹ̀dá òfura ni. Ibì kan ní sì tí í bẹ̀rẹ̀. Àyàndáre ọmọ ọ̀dọ̀ àgbà ló ní ká máa kíyèsílẹ̀. Kí ni ìṣòro rẹ? Kí lógun ayé tó dojúkọ tó fẹ́ ṣayé yín di yẹpẹrẹ? Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó ń hàn lọ́dà bẹ́. Bọ́ọ̀ bá ti dàgbà la Dr. Lukman Àyàndáre, ọ padà gbà pé wé ń bẹ egbòogi pàrún jẹ́ fún wòsàn wìtìwìtì. Bó sọkọ ọ̀run, bó ṣaya, gbéra sọmọ wararo, àmúbọ̀ṣẹ́, bó sì ṣe ta ìtajèrè ọjà, ogun àtàtà gbèsè, bó sì ṣe tàtà gbowórá, kà sí Dr. Lukman ọmọ Àyàndáre, onírúurú àìsàn ìdùbúlẹ̀ tó ń ta àìsàn ìnàró, ẹbẹ dí ọmọ ọdún àgbà kájú ẹ̀. Níbikíbi tó o bá wà lórílẹ̀‐èdè àgbáyé, rán ni pé wọ́n bó tiẹ̀ lè wá. Ó ṣe kí wọ́n bá gbé wòsàn oògùn ránṣẹ́, DHL ó gbé. Bọ́bá jẹ mọ́ kí Dr. Lukman Ọlásùnkànmí ọkọ̀ fẹ̀rẹ̀ kọ́ wá, bàbá ọgbọ́n ọba ojú àsìkò nínú àsìkò. Káàkiri àgbáyé lọ́wọ́jà ìwòsàn ìbílẹ̀ wọn ti hàn lókè lálálá. Ìsẹ́yìn òru ọmọ ẹgbẹ́ dímọ́kọ, ọmọ jọmọ lọ, ènìyàn jẹ́ ènìyàn lọ. Nípa ìṣègùn ìbílẹ̀ tí ò ní nǹkan èèwọ̀ nínú pọ́nbélé, Lukman Àyàndáre Ọlásùnkànmí ọmọ ọ̀dọ̀ àgbà gáyàtà. Bí òjò òun kò lè jọra wọn, ìwòsàn ìbílẹ̀ tó dájú ń bẹ lágbàlá Ọlásùnkànmí ọkùnrin ńlá lágbèǹgbẹ́rìgìdì ọkùnrin dandan tí fewéfegbò ṣèwòsàn. Dr. Sheikh Lukman Àyàndáre ní a kàn sí lónìí fún wòsàn ìbílẹ̀ lórí irúfẹ́ ìlera àti ìdààmú tó bá dé. Ẹni tó mojú ògùn tó lè pa bìnírènù onírọ́ àtàwọn alùjìbìtì ti pọ̀jù nírú àkókò yìí. Olúwa ò ní já ṣìnà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Olú iléeṣẹ́ Dr. Lukman Àyàndáre bàbá ọgbọ́n ti kúrò ní Bàrígà lọ́ọ̀kọ̀ọ̀dù. Láti Kẹ́tù ni ẹ ti wọ mọ́tò tí ń lọ ságbègbè Ìgbogbo. Bus stop tó kẹ́yìn ni ẹ ti rèé dúró. Ká ẹ wọ mọ́tò tó ń lọ sí Báyẹ̀kù. Ká ẹ tó dé Báyẹ̀kù ni ẹ ti sọ ní Emily bus stop nọ́mbà 53 Emily bus stop kan yìí náà ni kò ní mọ̀sí mọ̀yà. Ẹni ìrìn àjò bá wá rú lójú kó pe nọ́mbà wọn wọ̀nyí: 32983298 tàbí 08089038658. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ni ó gbé méjì kan wò sí láàrin òkúta alẹ̀ lásán àjẹbí abínibíni tiwọn bá a bá ń sọ nípa ìwòsàn ìbílẹ̀. Kàn sí wọn lórí Facebook, kọ́fí ìwòsàn rẹ dọ́là. Dr. Lukman Àyàndáre Ọlásùnkànmí lórúkọ wọn, kò jọra wọn, kò papọ̀. Borúkọ ẹnìkan bá tún fẹ́ jọ bẹ́ẹ̀, kò lè jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta. Nọ́mbà tí mo mẹ́nu bà lókè yìí ló tún wọ WhatsApp.
Ẹ kú ìjókòó. Ọlọ́run Olódùmarè ò ní dá yín dúró fún ìyà jẹ. Ogun ayé ò ní ka yín mú. Lágbára Ọlọ́run, ẹ rí tí í ṣe o. Mo gba mẹ́ṣẹ́ẹ̀jì kan lórí fóònù sìn. Mẹ́ṣẹ́ẹ̀jì ọ̀hún ni. Hello sir, ẹ jọ̀ọ́, ẹni tí wọ́n bá ti gba ìbálẹ̀ rẹ̀, kí ni àtúnṣe sí ẹni tí kò mọ̀ tẹ́lẹ̀, tó yẹ pé látìgbà tí wọ́n ti gba ìbálẹ̀ rẹ̀ tó sì ti wọlé ọkọ, tó yẹ pọ́kọ yẹn lọ́fẹ́, tí òye má kojú oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ìṣòro, kí ni àtúnṣe rẹ̀? Ẹ ṣeun. Ọlọ́run lọ́ba alágbára, òun lọ́ba alámọ̀tán, òun lọ́ba tó mọnú, òun lọ́ba tó mòde. Kò sí ẹ̀ṣẹ̀ náà láyé téèyàn lè ṣẹ̀ tí ẹ bá ti ṣe ẹ̀ṣẹ̀ pé bóyá èèyàn pààyàn, èèyàn ṣẹbọ sọ́lọ́run, àwọn ẹ̀ṣẹ̀ tó bá ti jẹ́ tí è ṣe pé kàbáìrì bá ní níbi nǹkan téèyàn bá mọ̀ tẹ́lẹ̀, kò sẹ́ṣẹ̀ ń bẹ, kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ níbi ohun téèyàn mọ̀ tẹ́lẹ̀, fine. Tí àgbẹ̀ bá dáko, ó gbin iṣu, ó fẹ́ kó ta, kí iṣu òun náà ta bí iṣu àwọn ará yòókù ti ń ta. Bọ́ bá ti wá gbin iṣu yìí, tíṣu yìí ti wù, ẹ̀tọ́ ni kó máa padà lọ wo oko yìí níjoojúmọ́. Alákọ̀ọ́kọ́, igbó tó wà lẹ́gbẹ̀ẹ́ oko yìí, ó gbọ́dọ̀ clear rẹ̀ sẹ́yìn. Yóò sì máa bu yẹ̀pẹ̀ sídìí iṣu yìí torí kí kòkòrò ó má bàa wọ̀ ọ́. Yóò tún wá ra ọgbà di kó lè ó má bàa wọbẹ̀, torí ẹni ó bá wọbẹ̀ gan yóò lè ríbi challenge ẹ̀ pé báwo ló ṣe wọbẹ̀, kí ló ń wá ń bẹ̀. Òwe ọ̀rọ̀ ni mo fi pa. Tí a bá bí ọmọ, ẹ̀tọ́ ni ká máa mọ́nítọ̀ rẹ̀. A kì í bí ọmọ dàálẹ̀. Ẹ gbọ́ mi, ẹ ń kúkú bímọ púpọ̀ ń bí ju méjì lọ àǹsó. Kódà kó bí ẹyọ kan ò lè dá wò, Ọlọ́run ní ń wò wá, ṣùgbọ́n kò fẹ́ káwa náà fi gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun lórí ọmọ. Bàbá kọ́mọ rẹ̀ orí bíi Tinubu, wọ́n mọ eré tí ìyá Tinubu bá a sá, sọ ọmọ eré tó bá a sá. Bàbá kọ́mọ rẹ̀ ojú lórí rẹ̀ bíi ti Fáṣọlá, wọ́n mọ eré tí ìyá rẹ̀ bá a sá. Òkè lẹ́rí, ẹ̀yin ò rí sálẹ̀. Kí lẹ wí? Torí kọ́mọ ọ̀pọ̀lọpọ̀ ọba lè soríire ń kálukú lọ́ọ̀dọ́mọ sí private. Ọlọ́run ò pé á wá kàwé láyé. Ẹ wá mímọ̀ ló wí. Bọ́ọ̀ ń tẹ̀pà, bọ́ọ̀ ń ta gúgúrú, kódà kó máa pọnmi ta, tó bá ti jẹ́ iṣẹ́ tó bá ìṣẹ̀dá rẹ̀ mu, ó di dandan kó rí ṣe. Dèédé ọlà tọ́lọ́run bá wá pín fún yàn látòdì ọ̀run, òun náà ni ó jẹ́ tiẹ̀. Torí ẹ̀ là á máa sọ fáwọn tí máa ṣe kìràkìtà, tí wọ́n máa fọ̀sán wá òru, tí wọ́n máa fọ̀sán, tí wọ́n máa fi alẹ́ wá àárọ̀. Rárá, bẹ́ẹ̀ kọ́. Níbo ni mo fẹ́ dájú ọ̀rọ̀ mi kọ? Tí ọmọ yẹn bá fẹ́ ní ọkọ, ẹ worú ẹni tó fẹ́ fẹ́, tàbí kẹ́ ẹ worú ìyàwó tọmọ yín fẹ́ fẹ́. Nígbà míì a lè fẹ́yàwó míì kí nǹkan má rọrùn, tó jẹ́ pé ìgbà tí èèyàn bá fẹ́ ẹlòmíì ní nǹkan rọrùn, gbogbo nǹkan ó ṣe gbẹdẹmukẹ. Ẹ rí i pé àwọn ìṣẹ̀dá mi ń bẹ tó yẹ pé kò lè dá ògo rẹ̀ lò, àfi kí ògo rẹ̀ kó join together lògo rẹ̀ ó tó ṣiṣẹ́. Má sì mí gbọ́ o, àpẹẹrẹ rèé.
Dádì wa, mọ́mì wa, ọmọ mi kan fẹ́ ìyàwó kan. Ọlọ́run ló dá arẹwà, Ọlọ́run ló sì dẹni tí ò rẹwà. Àmọ́ ìyàwó rẹ̀ yẹn ò rẹwà kankan pa. Àmọ́ blessing tí ń bẹ ní ara obìnrin yìí, à ó tó. Tíyàwó rẹ̀ bá ń sọ̀rọ̀ sí báyìí, "Yes ma, my love." Gbogbo ohun yóò ní, "Yes ma, my love." Torí pé kí ni? Wọ́n máa ń rí àpẹẹrẹ kan lára rẹ̀. Ṣé ẹ mọ àpẹẹrẹ ọ̀hún? Tó bá bá ìyàwó rẹ̀ lásìkò gbàrà báyìí, yóò wá ní kíyàwó wọn ṣàdúrà fún un. Tí bá ń lọ ibi iṣẹ́, yóò tàtàtà, yóò fẹ́ lè tagi ṣọ́ọ̀pù mọ́. Àpẹẹrẹ leléyìí. Àwọn ọ̀nà tí wọn náà máa dára rẹ mọ̀ ní èdèlé babaláwo o, òdélé aláàfáà o, òkúnlẹ̀ síwájú wòlíì kan kó lóhùn ríran sí ọ. Circumspect yourself. Kíyèsára rẹ. Irú èèyàn wo ni ẹ́? Tó bá ti bá a ní àsepọ̀ gbàrà, yá ni kó ṣàdúrà fóun. Tó bá dé ṣọ́ọ̀pù, àní yóò tàtàtà, yóò tún fẹ́ lè tagi ṣọ́ọ̀pù mọ́. Yóò máa tọ́jú ìyàwó rẹ̀, yóò máa wá tọ́jú ìyàwó rẹ̀, ìsì ń ṣàgbèrè ìdákọ́ńkọ́. Ṣùgbọ́n respect tí ń fún ìyá rẹ̀ bíi déédéé irú èyí tí ń fún ìyá rẹ̀ ni. Ó tọ́jú ìyàwó ẹ̀ gan. Ìwọ náà kíyèsára, kíyèsára. Ẹlòmíín bẹ kẹ́ tó fẹ́ra yín, orí ẹni ní sùn. Gbàrà tẹ́ fẹ́ra yín, nǹkan yí bìrí, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní rọrùn, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní rọrùn. Má fi irú obìnrin bẹ́ẹ̀ lẹ̀. Ẹ̀sùn, má fi irú obìnrin bẹ́ẹ̀ lẹ̀, ìwọ náà má fi irú ọkùnrin bẹ́ẹ̀ lẹ̀. Ní ìgbà míì, tá a bá gbé inú ilé míì, ọlá ó máa lékún, ọlà ó máa lékún. Ẹ rí i pé nígbà míì wọ́n bá sọ fẹ́lòmíì pé ẹ ọjà omi ni wọ́n máa tà, ọjà ayẹ̀pẹ̀ ni wọ́n máa tà, máa dín nǹkan ta ni, máa ṣòwò ni, máa oríṣiríṣiríṣi. Ẹjọ́ ni wọ́n máa rò jẹun. Ńbẹ. Ẹlòmíràn wá pé gbogbo sàárà tí wọ́n ní ń ṣe mo ṣe, mo gbà àwẹ̀, mo lọ rí òkè, wọ́n ní kó wọn bọrí, wọ́n ní kó wọn dẹrù ẹgbẹ́, wọ́n ní kó ṣùgbọ́n ọjà yìí ọ̀tá ọjà bí ọjà 5 million ní bẹ́ẹ̀ ṣọ́ọ̀pù, bẹ́ẹ̀ ni ó lè má ta. Tó bá jẹ́ pé ilẹ̀ ibi tó ti ń tajà yẹn ẹ bá ṣe lè ajé rẹ̀, ó di dandan kó kú mẹ́. Tí ibi tó ti ń tajà yẹn tí ẹ bá ṣe ilẹ̀ ajé rẹ̀, ó di dandan kó kú mẹ́. Ẹ gbádùn mi. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin náà ẹ ti rí àpẹẹrẹ ọ̀rọ̀ tí ń wí. Ìṣẹ̀dá ẹlòmíì kì í tajà láàrin ọjà. Tó bá tajà láàrin ọjà, wọ́n dìde ajé ojúkorojú yóò máa rí wọn. Wọ́n dìde ọ̀tá burúkú sí ni, wọ́n bá aṣọ̀tá burúkú ni. Ẹlòmíì lè ti bẹ̀ gbé ààrẹ ayérayé tó yẹ pé yóò sì kú. Wọ́n fi ọgbọ ọjà ni, òun tó wọ́n parẹ́ mọ́jà ni. Ẹlòmíì kì í tajà lóríta. Mélòó lọmọrú eléyìí? Ẹlòmíì ibi tó bá ti fẹ́ tajà kò gbọ́dọ̀ sí ẹ lọ́jà rẹ̀ lọ́tún, kò gbọ́dọ̀ sọ lọ́jà rẹ̀ lósì, ó gbọ́dọ̀ ta kété. Bó ṣe ta kété yẹn, wọ́n máa nawọ́ sí lọ́ọ̀kan, òkìkí rẹ̀ ọ̀kan. Òun náà máa sàrà àgbáǹdì, yóò máa ṣe tẹ̀sùbá. Àwẹ̀ ní bó jẹ́sẹ̀ Bíbélì ni yóò máa kà á tì wọ́n tí ó fi rọ́wọ́ mú. Kí lẹ wí? Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ n kì í nílọ̀kan. Ẹ má máa ṣerun orí yín lọ́dọ̀ ẹni tó bá mọ̀ yín, tí ẹ mọ̀ yín ọkùnrin náà. Ẹni tó mọ̀ yín tẹ́ ẹ mọ̀, ẹ má máa sábà ṣerun orí yín lọ́dọ̀ rẹ̀. Ẹ má máa dúró sójú kan. Kódà àṣírí pọ̀ ńbẹ̀. Àṣírí pọ̀ ńbẹ̀. Tọ́ bá ti bá ẹni tó gùn ẹ ṣe déédéé mu, má wulẹ̀ sáré lọ Amẹ́ríkà. Bí LMB lọ̀rọ̀ ẹlòmíì bó ṣe lọ ló ṣe bọ̀.
Ẹ rí i pé ìṣòro tó pọ̀ nílùú òyìnbó, ìṣòro ọkọ mi kọ̀ mí, ìṣòro ìrílé ìríwé ìgbélùgbà. Bẹ́ẹ̀ ni ẹlòmíì wọ́n send ẹ̀, wọ́n gbọ́dọ̀ send ẹ̀. Orí ẹlòmíì kì í pariwo, ògo ẹlòmíì kì í pariwo. Ṣùgbọ́n kó tó lọ, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, màá miss ẹ títí on the 5 July mo ti lọ. Mo lọ à ń lọ tí mo sọ fún ọ pé màá fi passport yẹn hàn ẹ́. Sùúrù o. Ẹlòmíì á ní wọ́n ti lu páálí mi. Ẹ̀mí ọmọ pé wọ́n ti lu páálí rẹ̀. Wọ ọ̀rẹ́ mi, sáà má gbàgbé wa, ẹ má worry. BLMB lọ̀rọ̀ rẹ̀ ọ̀jẹ̀, bó ṣe lọ ni ó ṣe bọ̀. Kọ́dà ẹlòmíì ò tiẹ̀ ní tí ìdánwò nú plane ní máa ṣe sórí mi pa, sọ́rẹ́gbẹ̀ẹ́ pa, sórí báàgì mi pa, gbogbo ènìyàn máa yà. So ti dánwò, ti ṣàṣeyọrí náà ni. Wọ́n lè fi ẹlòmíì sínú ráre lọ́hùn tó pé yọ́ máa rìn kiri ni, yọ́ máa rìn kiri ni. Oníbàárà ń bẹ ń lu èbó o, ìsì ń lo kírímù ń dán tẹ́ ẹ máa rí, ń fi ń pàrònú rẹ ni. Ó ń bára pọ̀, wọn ò ní jó rí nǹkan kan ṣe. Èèyàn wà Nàìjíríà sì ń lálàkàlà ń lu òyìnbó. Wọ́n tó ní ọ̀sán ayé ń bẹ, èèyàn wà. Ìwọ láyé, èmi láyé. Wọ́n rò ẹlòmíì títí wọ́n rò dọ́dọ̀ àwọn tí ò fẹ́ràn òbí rẹ̀. Àwọn bá flash ẹ̀. Kò nídìí wọ́n máa wá fọ́tò ẹ̀ kiri mọ́, wọ́n ti rí lórí Facebook, wọ́n ti tag ẹ̀. Òun fi rẹ̀ hàn wọ́n. Èmi rèé o, pa ṣe rí mi. Èmi rèé o, pa ṣe rí mi. A one plot kò ní wọn ò ní jẹ́ òrìrà. BLMB ni wọ́n ṣe, bó ṣe lọ ló ṣe bọ̀. Ẹlòmíì ò sì lákàkún. Tó o bá lè gbàdúrà, pásọ̀ rẹ̀ ń bẹ kí wọ́n máa gbàdúrà fún ọ. Àáfàá rẹ̀ ń bẹ, má kọ̀yàn kiri jí wọ́n máa ṣàdúrà fún ọ. Wọ́n tó bá sì lò ó nígbàgbọ́ nínú àdúrà, dúró wọn máa bù pẹ̀lú ọ lórí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ yẹ́ ẹ̀dà jẹ́. Gbogbo ẹlòmíì wọ́n bá ti rá àwọn arúgbó, àwọn àjẹ́ ni wọ́n rí yẹn. Ọ̀dà kan mọ̀. Ìyẹn ń bọ̀ tá a padà máa sọ̀rọ̀ lórí ẹ̀ ní yìí láti ìlú òyìnbó sí ni o. Ẹ ra àánú gbà o. Ìwé ìtumọ̀ àlá wà fún títà. Fẹ́ni tó fẹ́ máa béèrè àlá rẹ̀ lóòrèkóòrè. 5,000 ni. A ti ṣe promo rẹ̀ sẹ́yìn tẹ́lẹ̀. 5,000. Wọ́n tó bá níwèé yìí lọ́wọ́, ọ́ láǹfààní àti lè máa pè wá láti lè máa béèrè ìtumọ̀ àlá rẹ̀ oríṣiríṣi. Àwọn èèyàn gbẹran lọ́wọ́ èèyàn o, àyè gbàgùtàn lọ́wọ́ èèyàn o. Bọ́ ọ bá ní ìdí wa, fún báyà ìtọ́jú ara ni àbí lórí ohunkóhun, pè wá. Má pè mí pa ọ́ pààyàn, má pè mí pa ó sóògùn owó, méjèèjì yẹn yọ ọ́ dànù. Ṣé ò ń gbọ́ mi yé? Yọ ọ́ dànù, yọ ọ́ dànù sẹ́yìn. Àmọ́ sà, mo fẹ́ sọ́nà ni, mo fẹ́ béèrè sí nǹkan yìí. Ọmọ yìí ò rìn ni, arábìnrin yìí ò fẹ́ rakù látijọ́ tí tá a ti fẹ́ ni, ọ̀rọ̀ yìí ò yé mi ni, wọ́n gbé wá. Àwọn àáfàá ń bẹ tí ó ṣàdúrà fún. Wọ́n jẹ́ hàǹtú ń bẹ. Kò sí ohun tó fẹ́ ní dáadáa tó ní rí. Ọkàn rẹ̀ ó balẹ̀, má bẹ̀rù. Ha, orí social media ni wọ́n pọ̀ lórí, èmi ìsàrà social media. Tí ó bá jẹ́ tí nǹkan bá dá tó bá dá yàn lójú, ńlá fi bóde. Á rí i pé tá a bá ń wòrà wọ̀ fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́ gan, àwa kọ́ Ọlọ́run ni, Ọlọ́run lọ́ba tó mọ̀. Kété pé ìwọ gan mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n sọ fún ọ yìí bẹ́ẹ̀ lórí. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run yóò gbàdúrà yín o, ẹ ra àánú gbà o, tiwa ò ní ṣòro ṣe o, lágbára Ọlọ́run.
Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ilé ayé yìí fẹ́lẹ́ o. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà o, ilé ayé yìí ó fẹ́lẹ́.
Ṣé bí wọ́n ní gbogbo ò bá jìnnà, ilá onírè kì í kó.
Bó ti rí ló wí wọn. Ọmọ aládé ti sọ̀rọ̀ wọ́n pòwe.
Bá mi, èé ṣe tí láfi wá tójú ìyá ẹ̀ kó. Ládégòkè mi ò wá lè gẹnu ọ̀nà lásán.
Dégòkè. Ike alọ̀rọ̀ tó sọ̀dà lẹ̀ yìí. Ọ̀rọ̀ rẹ̀ yìí lápẹ̀rẹ̀. Kí ló tún ṣẹlẹ̀? Kí ló rí? Kí ló dé? Láàpẹ̀ mi ni bàtà dún ló tún fẹ́.
Bá mi, sódà bẹ́ẹ̀ tí ń wò mí ràn kórè kó, Èkó ògbè mí, kórè Ìbàdàn, Ìbàdàn di kọ̀ kò tiẹ̀ fararọ. Ojú kan náà ni gbogbo ọ̀rọ̀ mi ń já sí. Àfìgbà tí mo wá fi àdàgbà ètò mi rọ̀ sábúlé, oríṣiríṣi àlá burúkú ni mo tiẹ̀ wá ńlá lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Wọ́n sì ní àlá máa ń nítumọ̀. Bá mi, sódìgbà tẹ́kú bá ṣe bẹ́ẹ̀ tó fàpò jẹ.
Padà àgbẹ̀dọ̀ lójú ayé mi yìí kọ́ èèwọ̀ ni ọmọ gbọ́dọ̀ kú lọ́wọ́ oníkọlà. Ẹ̀yin ọmọ ìwòyí tẹ́ ẹ gbàgbọ́ nínú Ìṣẹ̀ṣe, àṣà àti ìwòsàn ìbílẹ̀ mọ́ ló fẹ́ pàṣà Yorùbá jẹ́. Ìdí rèé táwọn àgbà sì fi ń wọ ẹ̀yìn mọ̀jẹ̀sí níran. Bẹ́ẹ̀ agbára ń bẹ nínú ewé, ìwòsàn tó dájú sì ń bẹ nínú egbò bíi tìgbàanì. Gbọ́, ǹjẹ́ o tún mọ̀ pé Dùmàrè tún wá fàṣírí ìwòsàn ìbílẹ̀ yìí mà fẹ́ nìkan jẹ nìkan lọ? Ọjọ́ tá a bá ti rí binibi wọlé. Ọ̀dọ̀ Dr. Lukman Àyẹ́dàrè bàbá ọgbọ́n lájọ kà sí wẹ́rẹ́. Ọ̀yá gbéra ńlẹ̀ kò dìde. Bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà, ojúlówó ọmọ Ìṣẹ́yìn òrò ẹgbẹ́ dímọ̀kọ. Àgbà òjìní nínú oníṣègùn ìbílẹ̀ tó dáńtọ́. Kò sírú òkè ìṣòro tó gbédéwájú ẹ̀ tó dún lẹ́dùnmarè òní sẹ́ pátápátá. Irúfẹ́ ògùn olódojúkọ, kí ni ìṣòro rẹ? Àìrọ́mọbí ni, àbí tàmúbọ̀ ọṣẹ́, ìjákulẹ̀ lóòrèkóòrè ni, àbí tàpá àmọ́wọ́ owó, ọkọ̀ ọ̀run. Abáyọ̀ ọ̀run ní yọ ọ lẹ́nu ni, àbá ìsàn ara tí mú ọ̀fọ̀ ní kúfọ̀ láǹdé. Wọ́n sì jẹ́tùmọ̀ fáwọn alábàmì tó ńlá tí ń bà wọ́n lẹ́rù. Dr. Lukman Àyàndáre bàbá ọgbọ́n lọ́lọ́run ó lò fún ọ láti túmọ̀ gbogbo àṣírí ìjìnlẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ìtumọ̀ nìkan kọ́ o, ọ̀nà àbáyọ ó sì tún wà fún ọ fáwọn òkè ìṣòro tí ń kà ọ́ láyà nílànà ìwòsàn ìbílẹ̀ tewétegbò pọ́nbélé. Àkójọpọ̀ ìwé ìtumọ̀ àlá sì tún wà fún títà fáwọn èèyàn tó bá fẹ́. Ọ̀rẹ́ wa, má tara rẹ jẹ kó o má bàa bọ́ sọ́wọ́. Ọmọ Àyàndáre ti lórúkọ nílẹ̀ àti káàkiri àgbáyé látàrí ìfọmọnìyàn ṣohun gbogbo. Fọ́nránṣẹ́ pè wọ́n fúnṣẹ́ ìwòsàn ìbílẹ̀ níbikíbi. Bàbá ọgbọ́n ò ní ṣàìwá nítorí àìlera rẹ. Bó o sì fowó òsì ránṣẹ́ pé bàbá ẹ̀ dákun ẹ gbà mí. Kódà bó ṣèlú òyìnbó, DHL ó gbé tó bá fẹ́ kàn án lára lọ́hùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ̀ka iléeṣẹ́ ìwòsàn ìbílẹ̀ wọn wà lẹ́kùnlé agboolé alùbàtà nígboro sẹ́yìn òrò ìbẹ̀dìmọ̀kọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Pólú iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ Lukman Àyàndáre bàbá ọgbọ́n ti kúrò ní Bàrígà lọ Kùrùdú. Ní báyìí, láti Kẹ́tù ni ẹ ti wọkọ̀ dé Ìgbogbo. Kẹ́ ẹ bọ́ọ̀lẹ̀ ní bus stop tó kẹ́yìn. Ibẹ̀ lẹ́ ti wọ mọ́tò tí ń lọ sí Báyẹ̀kù. Kẹ́ ẹ tó dé Báyẹ̀kù ní kẹ́ ẹ ti sọ̀ ní Emily bus stop. Ojúlé 53, nọ́mbà 53 Emily bus stop ni ó. Ẹ̀ló ẹ̀ló, ta ló ń pè mí? Dr. Lukman Àyàndáre bàbá ọgbọ́n ni 08032983298 tàbí 08089038658. A ò ní fàìsàn ló gbọ́ ó.
Ayé yìí fẹ́lẹ́ o, fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé gbà o, ilé ayé yìí ó fẹ́lẹ́.
Eléyìí kan máa jẹ́ àǹfààní fẹ́yìn, kó sì máa jẹ́ àǹfààní fún gbogbo ẹni tí ó bá dà wo ètò yìí. Bóyá ọ̀rọ̀ kan ń dùn ọ́ lẹ́mìí, o sì fẹ́ kọ́lọ́hun kó sí ìpayà rẹ̀ hàn án. Gbogbo ẹlẹ́sìn là ń bá wí. Bóyá o wà nínú ìṣòro kan, o wá fẹ́ kọ́lọ́hun kó sípayá rẹ̀ hàn ọ́. Gbìyànjú kó mú epo pupa, epo pupa, bu díẹ̀ sí inú abọ́ kan. Ògéré epo ní ó jẹ́ o. Wàá wá mú iyọ̀, ó fi iyọ̀ díẹ̀ sí i. Ó wá mú iyọ̀ tó kún ẹ̀kún ọwọ́ kan, dà á sínú omi ìwẹ̀ kó fi sanra lálẹ́. Tó bá ti fi omi yìí, ó rù pọ̀ dáadáa tí iyọ̀ yẹn ó pòórá mọ́. Tó bá ti fi omi yìí sanra sùn, àìsọ̀rọ̀ nílé ìwẹ̀ o. O ò gbọ́dọ̀ nura. Wàá wá wá aṣọ tó mọ́ dáadáa, jáṣọ yẹn jẹ́ white. Jàlábíà ni o, gown ni o, kó ṣáà jẹ́ white. Wọ̀ ọ́. Tó bá ti wá wọ̀ ọ́, epo àti iyọ̀ tó pò kalẹ̀ yìí la ṣàdúà sí. Gbogbo ohun tó fẹ́ ṣàdúà sí kó wá la. Tó bá wọ̀ o lè tún ṣàlùwàlá o. Àmọ́ tó o bá jẹ́ Mùsùlùmí, o lè má ṣàlùwàlá. Àmọ́ tó bá jẹ́ Mùsùlùmí, ṣàlùwàlá. Kó wá lọ sùn kó fẹ̀gbẹ́ ọ̀tún lélẹ̀.
Mo fi Ọlọ́run ọba búra yìí pé àwọn àṣírí kan ó tú sí ọ lọ́wọ́ lójú oorun. Kéèyàn wà nínú ìdè ọjọ́ tó ti pẹ́, àṣírí ó tú sí ọ lọ́wọ́. Tí ó bá tú níjọ́ tó kọ́kọ́ ṣe é, continue. Ǹgbọ́n ọbẹ̀ ṣe within 3 days, àṣírí ńlá ó tú sí ọ lọ́wọ́. Tó bá ti wá rí àpẹẹrẹ yìí, pè mí 080 2 98 32 98. Ẹ gbọ́ àwọn nọ́mbà tẹ́ pè sí nìyẹn. Tó bá ti rí àpẹẹrẹ yìí, ń sọ ìgbésẹ̀ tó gbé fún ọ. Tó bá ti rí àpẹẹrẹ tí mo wí yẹn, ń sọ ìgbésẹ̀ tó gbé fún ọ.
Dr. Lukman Ayédáre Ọlásùnkànmí.
Ó sì rí yàtọ̀, ní ìyàtọ̀ tó pé nínú ara rẹ̀.
A'udhu billahi.
Ẹnjiníà wa wọ́n ń dà wá láàmú. Tó bá ti rí àpẹẹrẹ yìí, tó bá ti rí àpẹẹrẹ tí mo wí yìí, gbà láago, ń sì dán ọ lóhùn. Bí mo ṣe wí yẹn ò yé yín. Ẹni tuntun sọ, ẹ bu epo díẹ̀ sínú abọ́ kan. Tẹ́ bá ti bu epo díẹ̀, ẹ wàá fi iyọ̀ díẹ̀ sí. Tẹ́ bá ti fi iyọ̀ díẹ̀ sí, tẹ́ bá ti fi iyọ̀ díẹ̀ sí, ẹ ti fi iyọ̀ díẹ̀ sí, ẹ wàá bu iyọ̀ tó tó ẹ̀kún ọwọ́ kan.
Alhamdulillahi.
Iyọ̀ tó tó ẹ̀kún ọwọ́ kan.
Ewé ẹ̀dá ẹlẹ́mìí kí.
Iyọ̀ tó tó ẹ̀kún ọwọ́ kan, ẹ lọ́ọ́ fi sanra. Tẹ́ bá wá sanra tán, ẹ gbọ́dọ̀ núra. Ẹ wàá wọṣọ white. Èyí tó wà tẹ́ ti bu epo àti iyọ̀ sí yẹn, ẹ la, ẹ tọrọ gbogbo ohun tẹ́ fẹ́, wà lọ sùn. Tẹ́ bá jẹ́ mùsùlùmí, ẹ ṣàlùwàlá, ẹ fẹ̀gbẹ́ ọ̀tún lélẹ̀, àṣírí máa tú sí yín lọ́wọ́, ẹ ra àánú gbà.
Ní tiwọn. Èyí tó bá kéré jù tó ṣọ̀kù 500.